Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgún àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ. Ní ọjọ́ kìíní oṣù kejì ọdún 2023, a fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá fídíò yìí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Mexico, ọ̀rọ̀ sí ààrẹ Andres Manuel Lopez Obrador. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún ààrẹ Mexico wípé ọgbọ́n èmi Olúwa ó yàtọ̀ sí ọgbọ́n ènìyàn. Nítorí náà kí ó lo ọgbọ́n èmi Olúwa, kó má ṣe lo ọgbọ́n tara. Èmi Olúwa, mo fẹ́ rìn ní ọ̀nà agbára pẹ̀lú Mexico láti lè dá ògo Mexico padà láàárín oṣù kejì sí oṣù kẹrin ọdún 2023. Ọrọ̀ ajé Mexico yóò fìdí múlẹ̀ bí èyí tí ṣe ààrẹ yìí bá gbọ́ràn. Ẹ sọ fún ààrẹ yìí kí ó jẹ́ kí àwọn ènìyàn Mexico kí wọ́n súnmọ́ èmi Olúwa, kí ó sì lo ọgbọ́n èmi Olúwa. Ọrọ̀ ajé Mexico tí kò fararọ yóò fìdí múlẹ̀ ní èmi Olúwa wí. Bẹ́ẹ̀ sì ni èmi yóò sọ ọrọ̀ ajé Mexico di ògo bí àwọn ènìyàn Mexico tí wọ́n bá gbọ́ràn, tí wọ́n sì kúrò ní ọ̀nà àwọn ọ̀nà ìwà ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n bá yí padà kúrò nínú ọ̀nà ẹbí wọn, tí wọ́n súnmọ́ ohùn èmi Olúwa. Báyìí ni Olúwa wí, bí àwọn ènìyàn Mexico tí wọ́n bá kún fún ìbẹ̀rù èmi Olúwa, nígbà náà ni ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí yóò gbéra sókè. Bẹ́ẹ̀ sì ni ìmọ́lẹ̀ Mexico ni a ó ṣe àtúnṣe rẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.